TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Ẹ wòlíì, ẹ kàn bá mi kí àwọn ìpín ẹ̀ka alẹ́ náà. Ẹ kọ́kọ́ kí wọn pé wọ́n ká alẹ́ sà.
Ẹ kálẹ́ o, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá káàrọ̀ òjìrè káàkiri àgbáláyé.
Ẹ Ẹ ṣeun.
Ẹ kálẹ́ o. Orúkọ mi ní Prophet Ayọ̀délé David JP, Bàbá Òkè Ìtúsílẹ̀.
Bàbá Òkè Tú Sílẹ̀.
Yes sir.
Ẹ̀yin, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti máa ń gbọ́ àwọn nǹkan tẹ́ ẹ máa ń sọ, ṣùgbọ́n lálẹ́ yìí, lálẹ́ yìí, ibi tèmi àti yín máa lọ, ó máa pín sí bí ọ̀nà bíi mélòó kan o.
Yes, sir.
Ẹ sọ fáwọn èèyàn, ẹ kọ́kọ́ sọ fáwọn èèyàn pé kán share message yín dáadáa ná, torí tẹ́ fẹ́ sọ lálẹ́ yìí lágbára.
Yes, sir. Ẹ dákun, ẹ dákun, gbogbo ẹ tó bá ń wò mí láṣálẹ́ yìí, ẹ dákun, ẹ share fídíò yìí sí 51 51 times. Ẹnì kọ̀ọ̀kan ká share sí 51 51 times. Bó bá dẹ̀ ṣe share tó, àánú máa sọ̀rọ̀ lórí ayé yín.
Àmín.
Wà pẹ̀lú yín sà.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yẹn o. Wòlíì ní kẹ́ ẹ máa share o, torí pé nǹkan tí a fẹ́ sọ, bó tiẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ náà kò ju nǹkan bí 30 ìṣẹ́jú lọ́nà tá a fi máa bára wa sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà táwa ti gbé ètò dé, tá a ti tẹ́ pẹpẹ ètò, ojúṣe tẹ̀yìn tẹ́jọ́ lólùfẹ́ wa ni pé kẹ́ ẹ máa bá wa share ẹ̀, torí pé ibi tá a fẹ́ yà lálẹ́ ó pọ̀ gan. Message tá a mú wá, ó pín sí bí ọ̀nà méjì sí mẹ́ta. Àtèmi àti wòlíì lájọ wa máa tàkòtò àwọn ìbéèrè yẹn síra wa. Alákọ̀ọ́kọ́ ni pé ẹ rí pé tẹ́ bá wo àkọlé number one yẹn, ẹ rí pé "Who is a real betrayer?" Ìyẹn ni àkọlé tá a fi sí number one. Ẹlẹ́ẹ̀kejì ni pé a gbọ́ pé àwọn agbébọn kan kọlù ilé Professor Banji Akíntóyè. A gbọ́ yẹn náà, à ń padà bọ̀ nbẹ̀ náà. Then, as usual, bá a ṣe máa ń ṣe, àdúrà tí wòlíì ń ṣe fún olóyè Sunday Ìgbòho lọ, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin tẹ́ bá ń follow wa, ẹ rí i pé n tó dáa ajẹ́kẹ́ mọ̀ pé ó ń fẹ́ àdúrà. Eléyìí tó dẹ́kun díẹ̀ káàtó, ẹni tá ajẹ́kẹ́ yìí mọ̀ náà ni pé àdúrà ló ń fẹ́. Ẹ jọ̀ọ́, kí wòlíì tó tú ọ̀rọ̀ sílẹ̀, ẹ túbọ̀ share program yìí dáadáa, as many as possible. Nǹkan bí 30 ìṣẹ́jú náà la máa lò tá a fi máa sọ̀rọ̀ yìí lálẹ́. Wòlíì.
Yes sir.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ tó gbòde kan, ariwo tó gbòde kan, nǹkan táwọn èèyàn ń fà ni pé ta ni ọ̀dàlẹ̀, ta ni ọ̀dàlẹ̀ gan-an, ta ni ọ̀dàlẹ̀?
Yes, sir.
Káwọn èèyàn má ti pé wòlíì.
Mo wà pẹ̀lú yín sà.
Ariwo pé ta lọ̀dàlẹ̀ làwọn èèyàn ń pa. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ máa ṣe ètò yìí bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ o. Wòlíì fẹ́ sọ̀rọ̀ o. Mo máa ti àwọn ọ̀rọ̀ kan sí wòlíì. Wòlíì dẹ̀ fẹ́ sọ̀rọ̀, wòlíì fẹ́ sọ̀rọ̀, wòlíì fẹ́ gbàdúà. Àwọn tó ti jàǹfààní wòlíì yìí, wọn lè fi wòlíì yìí ṣeré bọ́ ṣe ń wò. In fact, èmi kò tí a mọ̀ pé wòlíì yìí gan mi tiẹ̀ wà mọ̀ pé wọ́n tó báyìí. A sì ń bọ̀ nbẹ̀ yẹn. Wòlíì, ta ni ọ̀dàlẹ̀?
Yes sir.
Làwọn èèyàn ń pariwo, ta ló dalẹ̀, ta ló dalẹ̀? Ó ti wá di nǹkan tí tó gbòde kan.
Alájì.
Yes sir.
Ẹ mo kí yín sà. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tó bá ń gbọ́ mi káàkiri àgbáyé, mo kí yín lọ́kùnrin, mo kí yín lọ́bìnrin, kalẹ̀. Àìsà, ẹ ṣe jẹ́ ká fi ọ̀rọ̀ ọ̀dàlẹ̀ sílẹ̀ báyìí.
Ah, kí lẹ rí tẹ̀mí sọ bẹ́ẹ̀ sà?
Àìsà, ibi tá à ń lọ ló ṣe kókó jù. Yorùbá Nation tá à ń lé, kó lè ṣe kíni, kó lè tẹ̀ wá lọ́wọ́.
Wòlíì, tí mi bá ní sì yín gbọ́, ìtẹ̀ ń sọ ni pé ó ṣe ọ̀rọ̀ ọ̀dàlẹ̀, ó ṣe ọ̀dàlẹ̀ yẹn pé kí gbogbo Yorùbá bóyá kan tiẹ̀ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà bí.
Yes, sir. Bẹ́ẹ̀ni, sir. Ká kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà, ẹ jẹ́ ká fèsì ibi tá à ń lọ ná. Yorùbá Nation ńlá gbọ́dọ̀ gbà.
Ok.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ̀yin, ó wá dáa tó bá rí bẹ́ẹ̀ yẹn gbà náà. Ẹ̀yin èèyàn, ṣe faramọ́ nǹkan tí wòlíì sọ ṣá? Wòlíì ní pé kí gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ ọ̀dàlẹ̀ yẹn lórí ìbílẹ̀ Yorùbá ó ṣe dáa, tílẹ̀ Yorùbá ó gba àlàáfíà, tílẹ̀ Yorùbá máa dúró bó ti yẹ kó dúró, tẹ́kù ó máa kéku ebi eku, tẹ́yẹ ó máa ké bí ẹyẹ, tá à ní rógun wàhálà, tínú gbogbo ọmọ Yorùbá máa dùn káàkiri àgbáńlá ayé.
Bẹ́ẹ̀ni.
Wòlíì ní pé àṣekú fèsì yẹn ná. Ẹ túbọ̀ máa share ẹ o, ẹ túbọ̀ máa share ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ máa share ẹ. Ẹ wòlíì, a gbọ́ pé àwọn kan lọ attack ilé Professor Banji Akíntóyè. Wọ́n láwọn agbébọn kan lọ attack ilé bàbá yẹn. Ojú wo àbírú àpèjúwe wo lẹ lè ṣe sírú nǹkan báyìí?
Ṣe rí ohun tí mo fi wo ohun tó ṣẹlẹ̀ yìí, Bíbélì ti sọ síwájú wípé ó ní Olúwa sọ ayé di òfo. Sọ yẹ yín sà?
Ó yé mi.
Bíbélì ti sọ síwájú, ó ní Olúwa sọ ayé di òfo. Ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó ti ṣẹlẹ̀ láti ìsíwájú sẹ́yìn, ṣùgbọ́n ohun tí mo kàn rí ń bẹ̀ ni pé Yorùbá Nation tá à ń lè a gbọ́dọ̀ gbà wọ́n ti sábà gba Yorùbá Nation, ìtura lè dé bá orílẹ̀-èdè Nàìjíríà.
Ṣé ń gbọ́ ìbá mi dáadáa?
Mo ń gbádùn yín.
Àwọn olóyè Sunday Igboho dẹ̀ máa jáde láì.
Hello sir.
Ṣé ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín, mo rí pé àwọn èèyàn ń pè yín, àwọn èèyàn ń pè yín.
Ṣé ń gbọ́ mi dáadáa?
Àwọn èèyàn ń pè yín.
Àwọn èèyàn ló ń pè lọ́tún lọ́sì, àwọn èèyàn ń pè.
Now, eléyìí tá à ń bá lọ ni pé lórí àtáàkì tí wọ́n ló ṣẹlẹ̀ lé bàbá Professor Banji Akíntóyè yẹn, mo ní ojú wo lẹ fi wò ó, kí lẹ rí sọ sí?
Ohun tí mo fi wo ìrìn àjò yẹn kò lọ bóyá kó ṣe lọ tó. Sẹ́rí ibi tá à ń lọ ló ṣe kókó sà.
Ẹ̀rù tí wàá fẹ́ máa bà àwọn èèyàn, ẹ̀rù kan tí wàá máa bẹ̀rù.
Máa gbé Yorùbá sà. Ibi tá à ń lọ ló ṣe kókó. Ibi tá à ń lọ ló ṣe kókó. Ṣé ń gbọ́ mi sà?
Ó yé mi, ọ̀rọ̀ yín yé mi dáadáa.
Ibi tá à ń lọ ló ṣe kókó. Àìsà níwájú ọba àwọn bàbá àṣẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, òjò sì ń rọ̀, mo dẹ̀ mọ̀ pé prógámù àṣálẹ̀ ìtura máa dé bá bàbá olóyè Sunday Igboho.
Ah, òjò ń rọ̀ bí tẹ́ ẹ wà.
Ẹ wo dáadáa sà, òjò ń rọ̀ lórí òkè lọ́wọ́lọ́wọ́. Ẹ wo bó ṣe kán, ẹ ń wo dáadáa.
Mo ti rí o, mo ti rí.
Mo súre fún bàbá olóyè Sunday Igboho níbi tán wà lórúkọ Jésù, ìtúsílẹ̀ dé bá wọn. Ẹni tẹ́ wà lórí òkè, ẹ sàmì, mo wí lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ẹni tó darapọ̀ mọ́ ètò àṣálẹ̀, lọ́rọ̀ àánú gbà.
Àmín o.
Àwọn èèyàn ń bẹ lórí òkè bí ẹ sàmì, ẹ gbọ́, mo wí, bí o bá lè kéde àmì dáadáa, mo sọ ọ́ jáde, ẹ̀yin tá ẹ sàmì, tá ẹ ṣí ẹ̀ ní 100 times, lórúkọ ẹ̀jẹ̀ Jésù, àánú máa lókèétì yín.
Àmín o.
Ọ̀tá ilẹ̀ Yorùbá, ojú máa tì wọ́n.
Àmín.
Ọ̀tá ilẹ̀ Yorùbá, ojú máa tì wọ́n.
Àmín.
Ọ̀tá ilẹ̀ Yorùbá, ojú máa tì wọ́n.
Àmín.
Láìpẹ́ láì jìnnà, olóyè Sunday Igboho máa bá wa láyọ̀.
Àmín o.
Mo sún gẹ́gẹ́ bí wòlíì, ẹ̀yin tẹ́ ẹ sàmì àdúrà wá sálẹ̀ yìí lórúkọ Jésù ti Násárẹ́tì, àánú tẹ́ ẹ fọkàn sí, ẹ lọ gbà á.
Àmín.
Lórúkọ Jésù, níbi tí bàbá olóyè Sunday Igboho wà, ó yá ká gba ìtúsílẹ̀.
Àmín.
Ìtúsílẹ̀ dé bàbá olóyè Sunday Igboho.
Àmín.
Ìtúsílẹ̀ dé bàbá olóyè Sunday Igboho.
Àmín o.
Ìtúsílẹ̀ dé bàbá olóyè Sunday Igboho.
Àmín.
Ìtúsílẹ̀ dé bàbá olóyè Sunday Igboho.
Àmín.
Ìtúsílẹ̀ dé bàbá olóyè Sunday Igboho. Mo sọ tẹ́lẹ̀ jáde, ẹ̀yin ọkàn tẹ́ ẹ sàmì, mo lo àṣẹ ní òjò yìí bí òjò yìí ṣe ń parí lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹ lọ rà àánú gbà.
Àmín o.
Lórúkọ ẹ̀jẹ̀ Jésù, ẹ lọ rà àánú gbà.
Àmín o.
Gbogbo ẹni tó ń tó lọ fẹ́ dalẹ̀ Yorùbá, ilẹ̀ máa gbé wọn mì.
Àmín.
Gbogbo ẹni tó ń dalẹ̀ Yorùbá, ilẹ̀ máa gbé wọn mì.
Àmín.
Mo sọ tẹ́lẹ̀ jáde, ìwọ ọkàn tó o sí ẹ̀ ní 50 times, lọ́rọ̀ àánú gbà, lọ́rọ̀ àánú gbà.
Àmín.
Lọ́rọ̀ àánú gbà.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ sàmì, ẹ lọ ṣe rere.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ sàmì, ẹ lọ ṣe rere.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ sàmì, ẹ lọ ṣe rere. Ọ̀dájú abiyamọ tó láwọn rí rìde, ilẹ̀ gbé wọn mì.
Àmín o.
Ẹ ó sì rí ìyanu Ọlọ́run.
Àmín.
Ẹ ó rí ìyanu Ọlọ́run.
Àmín.
Ẹ ó rí ìyanu Ọlọ́run.
Àmín.
Ẹ ó rí ìyanu Ọlọ́run. Lédè Yorùbá, ó yẹ kó gbọ́ òmìnira.
Àmín.
Yorùbá nation, ó yẹ kó tẹ̀ wá lọ́wọ́. Yorùbá nation, ó yẹ kó tẹ̀ wá lọ́wọ́.
Àmín.
Mo fẹ́ kí ẹnì kọ̀ọ̀kan ṣí ẹ̀ ní 50 50 times. Bẹ́ẹ̀ bá ṣe ṣí ẹ̀ tó lásàlẹ̀, ẹ lọ ṣe rere.
Wòlíì ní.
Ẹ ó rí ìyanu Ọlọ́run.
Àmín.
Gbogbo ẹ tó darapọ̀ mọ́ àjọ lórí òkè tá a wà, ẹ lọ rà àánú gbà.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ wà lórí òkè, bọ́jọ̀ yìí ṣe é pa gbogbo yín, ẹ lọ rà àánú gbà.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ wà lórí òkè, bọ́jọ̀ yìí ṣe é pa yín, ẹ lọ rà àánú gbà. Ẹ ó rí ìyanu Ọlọ́run.
Àmín.
Ògo Ọlọ́run farahàn.
Ẹ̀yin.
Jésù Olúwa wa.
Àmín o. Kí lọ̀rọ̀ ìyànjú tàbí tó dà gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kí lọ̀rọ̀ ìyànjú tẹ́ ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn tó jẹ́ gbogbo, torí pé ṣe é mú kí wọ́n sọ fún yín, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó jẹ wá lógún gan, gbogbo dùgbẹ̀dùgbẹ̀ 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 tó ń mì káàkiri káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà yẹn.
Ohun tí mo lè gbọ́ ọmọ ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, mo gbàdúrà fún yín lórúkọ Jésù, ẹnìkọ̀ọ̀kan ò ní yọ kú.
Àmín.
Nígbà tí ògo ilẹ̀ Yorùbá bá dé, wọn níbẹ̀ nìkọ̀ọ̀kan wa sàwátì.
Àmín o.
Ohun tí mo lè gbà wá níyànjú ni wípé ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ọ̀dàlẹ̀, awuyewuye ọ̀dàlẹ̀ lọ lọ́tún lọ́sì, àwọn tó ń gbà bọ̀dẹ̀ fún Babalóyè Sunday Igboho, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, wọ́n máa padà ṣẹ̀sín. Ṣẹ́gbọ́n mi sà?
Ó yé mi.
Gbogbo tó dalẹ̀ Yorùbá, àṣírí wọn padà máa tú, wọ́n máa padà ṣẹ̀sín.
Ok.
Ṣẹ́gbọ́n mi sà?
Ó yé mi dáadáa.
Àṣírí wọn padà máa tú. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ dàlẹ́ lẹ̀, ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ibi tá à ń lọ yẹn ló ń ṣe kókó. Yorùbá Nation yẹn, a gbọ́dọ̀ gbà. Yorùbá Nation yẹn, a gbọ́dọ̀ gbà.
Kí wá ní ẹ̀yin bàbá wòlíì, kí wá lọ̀rọ̀ tí ẹ lè sọ fún ṣe ẹ ti gba àwọn èèyàn nímọ̀ràn generally, àwọn tó wá jẹ́ àwọn tó máa ń jẹni lẹ́sẹ̀, tó máa ń jini lẹ́sẹ̀, kí ni nǹkan tí a lè, kí ni ìmọ̀ràn tẹ́ lè fún àwọn náà, àwọn alábòsí fúnra wọn, kí ni ìmọ̀ràn tẹ́ lè fún wọn?
Yóò sì tẹ̀ wá lọ́wọ́ lórúkọ Yes, sir. Yes, sir. Aláàjì, ẹ ṣe jẹ́ ká máa ṣàbòsí, ẹ ṣe jẹ́ ká máa wùwà tán wù. Ojú wọn lògo ilẹ̀ Yorùbá ṣe máa dé. Ògo ilẹ̀ Yorùbá máa padà tàn lójú àwọn ọ̀tá, lójú àwọn ẹni ibi. Yorùbá Nation a máa gbà. Ẹni tó bá wà láàánú gbà.
Á gbà lẹ́yìn rẹ̀. A máa gbà lẹ́yìn wọn ni. Ẹ tó bá lẹ́ àní gbà á lójú òun, á sì gbà lẹ́yìn rẹ̀, yóò sì dára fún gbogbo ọmọlẹ́ Yorùbá.
Gbogbo àwọn
Ẹ dákun, ọmọ kan náà bá bẹ̀ yín, ẹ jẹ́ ká sí ẹ fídíò àṣálẹ̀ yìí ní 50 50 times. Ìwọ tó bá ẹsẹ̀ ń wọlé, ẹ sí ẹ káàkiri, ẹ sí ẹ káàkiri, ẹ ó sì ra àánú gbà. Jésù Olúwa.
Àmín.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.